Ọba ayérayé, àjíǹde, olùgbàlà, Jésù Kristi ọmọ Ọlọ́run, agbẹ́yìnga yẹn lógo, ẹ̀mí mímọ́ gba ọpẹ́ wa. Arúgbó ọjọ́, fún ọjọ́ ìsinmi ológo tí òní, àjíǹde gba yẹn wa. Àwa béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀, àfijílágùdà àfíjì olùfìjìlẹ̀ ẹ̀ṣẹ̀. Olúwa kó fàánú dáríjì. Tá a bá rí gbogbo ọ̀nà nínú ìṣe àti ìwà wa, ó ní àìṣe wá dàbí àkísà ẹlẹ́gbin níwájú ìyá pàdúrà lábẹ́ àpótí tì sẹ́yìn, torí pé ẹ̀gbin kan ò lè bá ọrìn. Àjíǹde dáríjì wa, fàánú gbọ́ tiwa, máa bá wa lọ nínú ọ̀rọ̀ náà, gbẹnu wa sọ̀rọ̀, kó gbóhùn wa ṣàṣẹ. Àdúpẹ́ torí pé ti gbọ́. Ògo ní forúkọ yín, Jésù Kristi, Olúwa àti olùdáǹdè wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Orúkọ mi ni Senior Prophetess Deborah Lánìyàn láti ìlú Ìkòròdú. Lórúkọ Jésù, àdúrà wa yóò ṣe ìtẹ́wọ́gbà. A ò ní gbàgbà tí àdúrà, a ò dẹ̀ ní ṣìbéèrè. Jésù Olúwa wa.
Ẹ ìyá wa, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé àwọn aráalé ti ń dúró dè pé kí ni ìyá wa ti fẹ́ mú fún wa lénìí, bẹ́ẹ̀ sì ni a mọ̀ pé ayọ̀, àlàáfíà àti àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ náà ni. Kí lẹ ní fáwọn aráalé lénìí, ìyá wa?
Àmọ̀ràn tí mo ní náà ni pé mo fẹ́ sọ̀rọ̀ nípa Muyideen àti Àgbàlá Gabriel. Lórúkọ Jésù, a ò ní ṣe lásán. Bíbélì wípé ẹni tó dúró kó kíyèsára kó má bàa ṣubú. Kì í ṣe Àgbàlá Gabriel nìkan ni mo fẹ́ bá sọ̀rọ̀, bí kò ṣe gbogbo àwa ikọ̀ àti ìríjú. Ohun tí a gbé dání jẹ́ ohun tó ń jẹ́ ẹlẹgẹ́, ó sì jẹ́ ohun tí a lè pè ní ẹyin. Ó jẹ́ ohun tó jẹ́ pé a máa padà lọ jíìn fún ní ọjọ́ ìkẹyìn nígbà tó bá yá. Ẹni tó rán wa, tó pè wá, tó rán wa níṣẹ́ yẹn máa padà fọhùn jáde. Ohun tí èmi àti ẹ tá a fi iṣẹ́ tí wọ́n gbélé wa lọ́wọ́, ohun tí a fi ṣe, Olúwa máa béèrè lọ́wọ́ wa. Mo wá fẹ́ sọ̀rọ̀ nípa ọkàn ìṣoore àti ọkàn ìmoore. Ọkàn ìṣoore, kò sí ohun tó fẹ́ ṣe, bí ò bá ṣoore, ó máa padà jìyà ẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ọ̀pọ̀ ènìyàn ló wò bí tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn wà. Tó bá jẹ́ pé Àgbàlá Gabriel kò ṣetán láti mú Muyideen kúrò nínú ẹ̀gbin àti nínú òṣì, ó ṣeéṣe kí ayé má mọ̀ lónìí. Ó ṣeéṣe kí àwọn ènìyàn tó ń dìde lénìí kọ́ má tiẹ̀ mọ ẹni tó ń jẹ́ Muyideen rárá. Ẹ mọyì ọ̀pọ̀lọpọ̀ ikọ̀ àtìríjú Ọlọ́run tó ti kọjá lẹ́gbẹ̀ẹ́. Ẹ mọyì ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tí wọ́n ti kọjá tí wọn ò tiẹ̀ rí. Ẹ mọyì ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nínú ìdílé tá a ti bí Muyideen tí wọn ò tiẹ̀ wò, tó ti kà kún ènìyàn lásán. Ẹ mọ ayé àwọn ènìyàn tó ti pa kádàrá ẹlẹ́dà lọ́wọ́ bí ogun ìdílé tá a bí lé lọ́wọ́, tán ní àwọn ti parí iṣẹ́ lórí ẹ̀. Ṣùgbọ́n gbà tí wọ́n parí iṣẹ́ lórí ẹ̀ tán, ẹni tó ń jẹ́ àjíǹde wá wọnú alàgbà yẹn lọ láti lọ mú kúrò nínú ẹrẹ̀ àti nínú ìdọ̀tí tó wà. Kí ni ẹ̀san tó fi san fún wọn? A ti ẹ̀ ń sọ ẹni tó ti ṣoore tí gbogbo èèyàn mọ̀ lórí social media. Ẹ jẹ́ ká pera wá sí àkíyèsí lọ́wọ́ àpò àwọn ikọ̀ àtìríjú àti àmì ìsọ wòlíì nìkan o. Mo ń sọ nípa àwọn àáfàá àti àwọn ènìyàn tí wọ́n ń kó èèyàn jọ. Ẹ jẹ́ á béèrè lọ́wọ́ àwọn olórí. Yes, ẹ jẹ́ ń darí ẹ̀ lọ sáàárín àwọn olórí. Kò yí sí kan tó fìyàn jọ olórí o. Olórí máa rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀gbin, olórí máa rí ọ̀pọ̀lọpọ̀ ìwọ̀sí, olórí máa rí ọ̀pọ̀, máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Bí olórí ò bá ní ẹ̀mí Ọlọ́run lọ́kàn, ó ṣeé ṣe kó ṣìwà o. Ẹ má gbàgbé pé ẹ̀jẹ̀ àti omi ara ló jọ ń flow nínú ara gbogbo wa. Ṣùgbọ́n tí balógun yẹn bá ti dé, òun ló ṣe jẹ́ pé ìwà wa máa ń yàtọ̀ ní àkókò yẹn, nítorí pé olùtùnú ní Kristi, ó ti wọnú ọkàn wa. Wọ́n ní ẹ wọ́n na Muyideen, wọ́n ń ṣàwọn kan ní ẹ wọ́n ì tí ì wo nǹkan tó wà lára ẹ̀, wọ́n ì tí ì júwe Kristi fún. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn tó ń lọ sínú ìjọ lónìí, ó ń lọ nípa ẹ̀tọ́nú ara ẹ̀. Ẹlòmíràn gba Ọlọ́run gbọ́ nítorí tó fẹ́ jẹ. Ẹlòmíràn gba Ọlọ́run gbọ́ nítorí ibi tó fẹ́ dé. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo three-quarter gbogbo churches tá a dá sílẹ̀ lónìí, gbogbo mọ́ṣáláṣí tá a dá sílẹ̀ lónìí, ẹlòmíràn ò ti torí nǹkan kan lọ sin Ọlọ́run, ó fẹ́ gbà ní, kò fẹ́ fúrúgbìn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fẹ́ gbà lábẹ́ òrùlé Ọlọ́run tí kò dẹ̀ fẹ́ fúrúgbìn níbẹ̀. Nígbà tó jẹ́ pé, let me just call it like pé kọ́ọ̀tì di mẹ́ta èpè ni, àtẹni tí Ọlọ́run pè, àtẹni tó pè rẹ̀, àtẹni tí ayé pè. Ìpè mẹ́ta ló wà. Ṣùgbọ́n àwọn wo gan-an náà máa padà dádé ògo ní ìkẹyìn? Ṣẹ́ni tọ́lọ́run pè ní, ṣẹ́ni táyé pè ní, ṣẹ́ni tó pera ẹ̀ ni?
Ẹni tó bá gbọ́ ọ̀rọ̀ tí Ọlọ́run sọ fún, ẹni tó bá tẹ̀lé òfin Ọlọ́run, òun ló máa rí ojú rere ẹ̀ ní ọjọ́ ìkẹyìn. Èèyàn kan wà ń kí wákàtí 5 déédéé. Èèyàn kan wà ẹ̀ẹ̀kan láàrin ọ̀sẹ̀ kan ló ń kírun. A ní iṣẹ́, iṣẹ́ ni, iṣẹ́ ni, iṣẹ́ ni. Nígbà tí wọ́n bá ń pín èrè, wọn ò ní pín fẹ́ni tó ń kí ẹ̀ẹ̀kan láàrin ọ̀sẹ̀ o. Kò possible kó gba èrè ẹni tó ń lọ ní wákàtí wákàtí, tó ń kí wákàtí 5 ẹ̀ déédéé. Nígbà tí ẹlòmíì bá nu gíláàsì inú ṣọ́ọ̀ṣì tó ń túnlé Ọlọ́run ṣe, àwọn kan á wò bí ẹni tó ń fi àkókò rẹ̀ ṣòfò. Ṣùgbọ́n nígbà tí ẹni tó máa ń pín èrè bá dé, á sọ oníkálukú ní èrè títì ẹ̀. Àgbàlá Gabriel, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín lábẹ́ ẹrù ìpè, ẹ ò ní dànù. Ẹ ti wá ń tàn ní ayé, ẹ ò ní padà tán. Ẹ̀yin tẹ́ ń ṣe bí Àgbàlá Gabriel, ẹ ti ń tàn, ẹ ò ní padà tán. Ẹ kíyèsára o, ẹ̀mí kan ló fẹ́ jáde láti jẹ́ kí oore sú yín ṣe. Ṣùgbọ́n ìbá dára, ìbá sunwọ̀n, ẹ bá máa gbọ́ ẹni tó ń pè yín lórí ìtẹ́. Ẹ má gbọ́ tayé o, ayé á sọ pé ogún lẹ́nìí, tó bá tún di lọ́la, ayé á tún ní kò gún mọ́. Ayé á kọni sílẹ̀ nítorí ìwà kan tó wà lọ́wọ́ ènìyàn. Kristi á dẹ̀ tẹ́wọ́ gba ènìyàn. Ṣùgbọ́n nígbà tí Kristi bá wọnú ayé ẹ̀ tán, á wá di ọlọ́rọ̀ nípa ti Kristi. Àwọn tó kọ̀ sílẹ̀ máa padà wá wá o. Kìkìdá yìí pé ẹ̀yin kò àti ìríjú Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń sin Ọlọ́run àtẹ̀yin afúrúgbìn. Bíbélì tèmi sọ fún mi pé ọkọ̀ ìṣoore lòun máa mú sanra. Ìwọ ọkọ̀ tó ń ṣoore, má jáwọ́ oore ṣíṣe o. Má jáwọ́ oore ṣíṣe. Má jáwọ́ oore ṣíṣe ṣe. Ìwọ ọkọ̀ tó dẹ̀ ń fi bí sun oore, máa fi bí sán lọ. Ó ní èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fọ́líkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀, ìbáà ṣe rere tàbí búburú. Ẹlòmíràn ti ṣoore fún ẹlòmíràn tó jẹ́ pé ẹni tó ṣoore fún ló padà gbọ́kú ẹ̀. Ẹlòmíràn ti ṣoore fún ènìyàn, ó mú débi tó ti máa jẹun, ó dẹ̀ lé ẹni tó fẹ́ ṣoore tó ṣoore fún tó mú débi tó ti máa jẹun, ó dẹ̀ gba ìjẹ lẹ́nu ẹ̀. Ọlọ́run ń wò ẹ́ o, Ọlọ́run ń wò mí. Gbogbo ohun tí èèyàn bá mọ̀ ṣe láyé kó tẹpá mọ́. Nígbà tí bí wà níbí yìí nísìnyí, èèyàn kan wá délé ní á ní à, arábìnrin tí ẹ̀gbọ́n náà, ó dá, mo fẹ́ daṣọ bo ibi. Màá wá sọ fẹ́ni náà lọ́la pé ìgbéraga yìí ti ẹ̀ pọ̀. Ẹ má gbàgbé pé bí ò bá ṣoore yẹn, ó ṣeé ṣe kó wà mẹ́ for donkey years. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn tẹ́bí ń pa, àìmọye ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn tí ìyà ń jẹ. Wọ́n wá ní, a ní òní, mo sọ fún àwọn èèyàn kan, èmi ò against Muslim or Christian or ẹ̀sìn àbáláyé, ṣáà ti sin Ọlọ́run pẹ̀lú ìbẹ̀rù ọkàn. Rántí pé tó bá dọjọ́ ìkẹyìn, èèyàn kan wà tó máa padà pè é pé kí ni tó ṣe láyé. A máa padà sí ìwé ìrántí yẹn padà. Tó bá sọ pé wọn ò ní sí ìwé ìrántí, ìyáláyà lọ́lọ́run àmẹ́. Gbogbo ẹ̀sìn tó bá wù kó lè máa sìn láyé, finú kan àti ọkàn kan sìn. Ìwọ ṣoore ṣoore, má ṣoore nítorí pé o fẹ́ gbọ́ oore yẹn padà lọ́wọ́ ẹni tó ṣe fún o. Ìwọ ṣèkà ṣèkà, ẹlòmíràn ò tiẹ̀, mo tiẹ̀ wo, mo wo social media, mo wo bí àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ yẹn lọ, mo wò ó, mo fẹ̀mí darí. Ẹlòmíì ò tí ì rí ilé ẹ̀ tò. Ẹlòmíì kò tí ì rí ilé ẹ̀ tò. Ẹbí ẹlòmíì pé njọ́ tó ti dáyé, oore mélòó ló ti ṣe fún ẹ̀dá Ádámù ọmọ làkejì ẹ̀? Mo sọ pé bí ojúmọ́ kan bá mọ́ láyé, mo gbúdọ̀ tọmọ aráyé lọ́rẹ. Májẹ̀mú èmi àtọlọ́hun. Kí ni ìwọ náà fi májẹ̀mú ayé ẹ ṣe? Ṣé gbogbo àwọn tó ṣe ẹ́ lóore lénìí, ṣé kò ń ṣe ojú bí ló fi san fún wọn padà? Wàá wá padà tó bá wá dọ́dọ̀ ọ̀la. Ayé la ti ń kẹsàn-án. Tó bá wá dọjọ́ láti gbogbo nǹkan dàrú, wòlíì àwa gbàdúrà, afá gbàdúrà, síbẹ̀ ò ní rí àyè padà. Padà lọ wó dá ẹ, kí ni nǹkan tó ti ṣe? Bíbélì tiẹ̀ wípé má ṣe bá àwọn alàgbà wó ní, ṣùgbọ́n ẹ gbà wọ́n níyànjú. Mo kàn wọ́ ẹlòmíì lórí social media tó kàn sún oríṣiríṣi against ẹni tó ń ṣoore. Ẹ má gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ alàgbà mìíràn ló gba owó náà sọ pé à, church yìí o, ẹ jọ̀ọ́, ẹ ní àwọn èèyàn Àwọn opó wà nínú chọ́ọ̀chì yẹn, mo fẹ́ send owó, ẹ bá mi fún àwọn opó. Alàgbà dẹ̀ gbé owó àwọn opó, dẹ̀ gbé sábẹ́, ó dẹ̀ nà jẹ. Ẹjọ́, ta ló fẹ́ sọ̀rọ̀ ẹni yẹn lẹ́sàn? Èèyàn kan wá mú owó tán ní pé kó fi ṣọmọ aráyé lóore, ó wá ń ṣọmọ aráyé yẹn lóore. Ẹ̀yin èèyàn dẹ̀ lé wá dìde ogun tì. Kò lè dùn mí. Olúwa náà ti sọ, ó nínú mi bàjẹ́ gidigidi nítorí pé mo dé ènìyàn láwòrán ara mi. Ẹni tó bá wá jẹ́ ọkọ̀ ìṣoore, tó bá ń ka àwọn Bíbélì dáadáa, tó ń ka Kùránì ẹ̀ dáadáa, ṣorí nǹkan ayé lè sọ òní jọ ẹ lójú. Ohun tí ìwọ fẹ́ jẹ́ tí wọ́n ń ṣe yẹn, tó mọ̀ pé tó bá dọjọ́ ìkẹyìn, ẹnìkan wà tó máa béèrè lọ́wọ́ yẹn, nǹkan yẹn ló bá tẹra mọ́. Ẹ má gbàgbé pé Muyideen nìkan kọ́ l'Alàgbà Gabriel ṣe lóore. That's why ló ṣe máa ń rẹ́ lómi pé tó bá fẹ́ ṣoore, ó máa ṣoore ẹ̀ sókèrè. Ìbá jẹ́ pé alàgbà yẹn kò mú àyíká ọ̀dọ̀ ẹ̀ kó máa ta ni, kó ṣoore fún wọn lókèrè, kó máa bá tiwọn lọ. Tó bá wá, tó fẹ́ jọ́sìn déédéé, tó bá ní jọ́sìn, kó máa lọ. Ẹ mọyì ọ̀pọ̀ ẹlòmíràn tó ti wà nínú ìjọ Ọlọ́run alààyè for 15, 20 years, 30 years. Olórí ìjọ yìí ò tí ì bẹ́jú wò wò báyìí pé jẹ́ tiẹ̀ ṣèdílé ẹ̀ lóore. Ó dẹ̀ ń lò ó. Wá réyàn tó rí ẹ nínú kọ́tà. Yes, let me say it like that. Kí ẹ fìjì lágùrà fìjì, Ọlọ́run kò ṣàforíjì fún gbogbo wa. Ó wá réyàn tó rí ẹ níbi ẹ̀gbin, ó wá fò ẹ mọ́, ó tún ẹ ṣe, ó dáṣọ mìíràn wọ̀ ẹ́. Definitely, táńgẹ́lì gan bá ṣe ẹ nílò lóore, kò ní múre. Tèmi ní pé Alàgbà Gabriel, ẹ má fàwọ́ oore ṣíṣe sẹ́yìn o, nítorí pé à ń kọ́ nǹkan kan fún yín ní ọ̀run. Ẹ má wo ohun tí ayé ń sọ, ohun ayé á bá ayé lọ. In the next 10 years lẹ́nìí, ojú ayé, ojú Ọlọ́run òkú òbó ṣe wà, àyè tún rí pé àwọn ojú mìíràn á tún dìde. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ lé ayé ṣe rí. Ṣùgbọ́n ẹ rántí pé ilé kan ń bọ̀ tẹ́ máa dé sí lọ́run. Ẹ má jáwọ́ oore ṣíṣe o. Ohun tí Olúwa ní kèmí sọ fún yín nìyẹn. Ẹ bá mi ka ìwé ìfihàn yẹn. Ọ̀rọ̀ yìí bá gbogbo ẹ̀yin aṣoore, ọ̀rọ̀ yìí bá yín wí o. Ìwọ tó ń ṣe bí àti ìwọ tó ń ṣoore. Kí ló wí? Ìfihàn 22 from verse 10.
Ó sì wí fún mi pé, má ṣe fi èdìdì di ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ inú ìwé yìí, nítorí ìgbà kù sí dẹ̀dẹ̀.
Yes.
Ẹni tí ń ṣe àìṣòótọ́,
Ó ní ìgbà kù sí dẹ̀dẹ̀, ẹni tó ń ṣe aláìṣòótọ́, Máa ṣe aláìṣòótọ́ nìṣó.
kí ó máa ṣe aláìṣòótọ́. Ẹni tí ń ṣe ẹlẹ́gbin, kí ó máa ṣe ẹlẹ́gbin.
Ẹni tí ń ṣe ẹlẹ́gbin, Máa ṣe ẹlẹ́gbin ẹnìṣó.
Ẹni tí ń ṣe olódodo, kí ó máa ṣe olódodo.
Ẹni tí ń ṣe olódodo, Máa ṣe olódodo ẹnìṣó.
Àti ẹni tí ń ṣe mímọ́, máa ṣe mímọ́ ní.
Àtẹni tó ń ṣe mímọ́, Máa ṣe mímọ́ nìṣó.
Kíyèsí, èmi ń bọ̀ kánkán.
Ẹ kíyèsí, Olúwa ń bọ̀ kánkán o.
Èrè mi sì ń bẹ pẹ̀lú láti san fún
Èrè rẹ̀ ń bẹ pẹ̀lú rẹ̀ láti san fólúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀, bí ó ti rí, ìbá ṣe rere tàbí búburú. Ó ní èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi. Ìwọ ọkàn tó ń ṣoore, má jáwọ́ oore ṣíṣe. Ẹ wo àwọn ọba àwọn orílẹ̀-èdè wa, àwọn gómìnà wa ń sìn. Ọlọ́run sọ àsọtẹ́lẹ̀ ipe Tinubu máa wọlé. Àwọn kan ní kò ní wọlé, ó dẹ̀ wọlé. Ṣùgbọ́n bàbá wa Tinubu, sí àsọtẹ́lẹ̀ tí Ọlọ́run sọ fún ẹ̀yin náà, ǹjẹ́ ẹ̀yin náà tiẹ̀ mú ṣẹ? Ṣé ohun tẹ́ ẹ sọ níjọ́ kínní àná, ǹjẹ́ tí ẹ mú ṣẹ? Ẹ wo gbogbo ọkàn àwọn ènìyàn. Ẹ rántí pé àwọn kan wà, wọn ò ní. Àwa kan ti jí láàárọ̀ yà àti ìmọ̀ tá a máa jẹ. Ẹ rántí pé àwọn kan wà, wọn ò níbi tó ń sùn. Ìwọ tó ń ṣoore, má dáwọ́ oore ṣíṣe dúró. Ìjọ tó o bá ti dákẹ́ oore ṣíṣe, níjọ́ náà ni Ọlọ́run tó ń pèsè máa dákẹ́. Àṣírí tí ò yí àwa èèyàn tá à ń ṣàánú nìyẹn. Ìjọ tó bá tọmọ aráyé bá ti sún ẹ, wọ́n máa sún ẹ dé temptation láti jẹ́ kí oore ṣíṣe sú ẹ. Ìjọ tó bá ti dáwọ́ oore ṣíṣe yẹn dúró, níjọ́ náà ni áńgẹ́lì tó ń pín ìbùkún oore ṣíṣe, ìjọ yẹn ló máa ṣíwọ́ iṣẹ́. Áńgẹ́lì tó wà ní inú ọrọ̀, ilé ọrọ̀, áńgẹ́lì tó jẹ́ pé ó máa yára tẹ́tí tí etí ènìyàn. Níjọ́ tó kùkùkùkùn ọ̀tá bá ti sú ẹ, àwọn tó ń ṣeré fún bá ti sú ẹ ní bèbè pé kó stop oore ṣíṣe, Má gbàgbé pé ìjọ́ tó bá ti stop ẹ̀, ìjọ́ náà náà ni áńgẹ́lì ọ̀rọ̀ yẹn máa dáwọ́ iṣẹ́ dúró. Ìtorí ẹ̀ fún díẹ̀ yìí, ẹ̀yin ọkàn tẹ́ ẹ̀ ń ṣoore, ẹ má dáwọ́ oore ṣíṣe dúró. Ẹ̀yin olórí wa, ẹ jọ̀ọ́, ẹ bójú wọlẹ̀. Ebi pa àwọn mẹ̀kúnnù, ìyà ń jẹ àwọn ènìyàn. Ẹ ti jẹ́ kí àwọn ọ̀dọ́ wa máa tójú bọ̀bọ̀kúbọ̀ nítorí àìní. Àwọn ọ̀dọ́ ti ń tójú bọ̀bọ̀kúbọ̀. Ẹkún aláìní kan ìtẹ́ ọ̀run. Ẹ ti sọ àwọn ọ̀dọ́ wa di babaláwo tán. Béèyàn bá ní ẹ̀mí Ọlọ́run lórílẹ̀‐èdè yìí, ó máa tójú bọ̀bọ̀kúbọ̀ nítorí ìṣẹ́ àti òṣì ìpọ́njú tó wà lórílẹ̀‐èdè. Ẹ jọ̀ọ́, a bẹ̀ gbogbo ẹ̀yin ènìyàn àti lọ́balọ́ba àti ẹ̀yin gómìnà, ẹ bójú wọlé. Kristi á ràn yín lọ́wọ́. Ebi ń pa àwọn mẹ̀kúnnù, ìyà ń jẹ àwọn ènìyàn ní orílẹ̀-èdè. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ ní, ẹ fúrúgbìn fún àwọn tí wọn ò ní. Ẹ fúrúgbìn níbi tí ẹ ti lè kéré. Ẹ má lọ fún ẹni tó lówó billionaire kẹ̀ṣẹ̀ tó máa gbé owó lọ fún. Àwọn kan dẹ̀ wà, wọn ò tí ì ní tó máa jẹ. Mo bẹ̀ wá, ẹ jọ̀ọ́, ohun Olúwa lèyí. Ẹ̀yin olórí wa, ẹ bójú wọlẹ̀, ẹ dáwọ́ ìbínú dúró. Ẹ jọ̀ọ́, ìyà ń jẹ àwọn ènìyàn. Kristi yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ọlọ́run máa fún yín láti ṣe. Tẹ́ bá dẹ̀ ti ṣe, Ọlọ́run máa gbà fún yín. Ogun ò ní wọrílẹ̀-èdè yìí, ìdààmú ò ní wọrílẹ̀-èdè. Àlàáfíà.
Ìjọba wa ṣàpèjúwe àwọn akẹ́kọ̀ọ́ wa dágbére fún àwọn
Ẹ orúkọ mi ni Senior Prophetess Deborah láti ìlú Ìkòròdú. Fóònù nọ́mbà mi ní 08026040244, 08026040244. Second line mi ní 09061346865, 09061346865. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà. Ẹ jọ̀ọ́, àsìkọ́lé Olúwa lọ́wọ́. Kristi yóò ràn yín lọ́wọ́. Mi tiẹ̀ ti fẹ́ dánu dúró láti máa béèrè kó má dàbí pé nítorí pé tó ń ṣe. Lórúkọ Jésù, Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Ẹ ò ní wà bákan náà, ojú ò ní tì yín. Olóore kan ò ní kan wò bólóore kan bá wà nínú ayé ènìyàn, ó ṣeé ṣe kó ló sú òun. Mo gbàdúrà lórúkọ Jésù, aláàánú tó máa ṣe yín lóore kò ní ṣíwọ́ iṣẹ́. Ọwọ́ tó ń fọ́gẹ̀dẹ̀ lómi mu kì í ṣíwọ́ iṣẹ́. Olóore ò ní ṣíwọ́ iṣẹ́ nínú ayé tẹ̀yìn náà. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Àdúrà wa máa gbà, a ò sì ní ṣe lásán. Àlàáfíà.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.